Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Today video, my people, we dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see what really dey happen for inside the video, my people.
Ẹ̀yin ọmọ Yorùbá, now àwọn governors, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, information méjì ni mo máa fún yín. Information méjì ló wà lọ́wọ́ mi tí mo fẹ́ fún yín lọ́sàn-án yìí. Now, ìkíní nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, òun náà ló so mọ́ ìkejì yẹn. Tinubu ó lọ ṣe meeting. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, kó tó di pé àṣírí ìtú, ó ti ń lọ síbi oṣù kan, oṣù 2 o, kó tó di pé ìṣẹ̀lẹ̀ Ọ̀wọ̀, ìṣẹ̀lẹ̀ tó wà lọ́wọ́ yẹn, kó tó di pé ó ṣẹlẹ̀. Ẹ̀yin tèmi, confam ni mò ń gé fún yín yìí o. Ẹ má doubt mi o. Tẹ́ ẹ bá dàgún lásọ̀rọ̀ mi, tẹ́ ẹ sọ pé kí làwọn èyí sọ yìí, ó máa Ọlọ́run ní jẹ́ kó dé bá gbogbo wa o. Ṣùgbọ́n ẹni tó bá kan tí ikú, torí nínú wa ẹlòmíín wà tó yẹ pé ó máa dọ̀rùn tọ́ kó tó mọ̀ òótọ́. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ mọ̀ wípé ẹni tí tèmi àròlé bá sọ, confam and legit ni, èmi ò ń parọ́ mọ́ọ̀yàn. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ló ó ti ṣẹlẹ̀, ó ti dójú ẹ̀. Àwọn ará bí ò bá wa mú kékeré, oko ẹrú la ṣe ń pariwo pé a wà. Àwọn ará bí wọ́n fẹ́ máa pààyàn jẹ bí ẹni jẹdìyẹ lójoojúmọ́ ni. Eléyìí ti kúrò lóko ẹrú. Now, Tinubu ó lọ ṣe ìpàdé àgbàyámúyámù. Ó ṣe ìpàdé pẹ̀lú àwọn Fúlàní àti àwọn olórí àwọn emir káàkiri ilẹ̀ Fúlàní àti fake Buhari tó wà ńbẹ̀, president èyí tó wá láti Niger. Ó ṣe ìpàdé ńlá àgbà yamuyamu pẹ̀lú wọn. Ó wá sọ fún wọn wípé ní ilẹ̀ Yorùbá, ó máa kù kékeré báyìí kí Yorùbá Nation ó máa dá dúró. Ó máa kù kékeré báyìí kí Yorùbá Nation, káwọn ọmọ Yorùbá yìí kí wọ́n gbalẹ̀ Yorùbá lọ́wọ́ òun o. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé tó bá ti lè mú lórí tèmi yìí tí Yorùbá Nation dúró, gbogbo nǹkan tẹ̀ ń jẹ ó dá dúró nìyẹn o? Because ẹ má believe pé àwa la tún máa wà ńbẹ̀ láti máa ṣèjọba. Gbogbo dúkìá yín tẹ́ ẹ ní, ó sọ fún kí lorúkọ ẹ̀, olórí burúkú ẹ̀yìn Buhari, ó sọ fún wípé ṣó mọ̀ pé ó ní estate? Ṣe pé Buhari estate, ṣe pé ó wà lẹ́kọ̀ọ́? Ó ní ó dẹ̀ ní àwọn dúkìá kọ̀ọ̀kan àtàwọn ọmọ ẹ̀, ọmọ àlè tó kó wá sílẹ̀ Yorùbá, wọ́n ní iléeṣẹ́. Ó tún ṣe meeting yìí pẹ̀lú àwọn ọba kọ̀ọ̀kan. Kì í ṣe gbogbo ọba, bí information yẹn ṣe sọ fún wa nìyẹn. Kì í ṣe gbogbo ọba, ṣùgbọ́n lára àwọn ọba tí wọ́n sọ pé top class ni wọ́n, tí wọ́n ní top class ni wọ́n, wọ́n mọ̀ nípa nǹkan tí mò ń sọ yìí. Information yẹn tẹ̀ mí lọ́wọ́ ni. Wọ́n mọ̀ sí gbogbo nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tẹ́tí, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, ẹ gbọ́n tí mo fẹ́ sọ. Ẹ̀yin tẹ́ bá ti ń wo program mi, ẹ mọ̀ pé tí n bá ti sọ, tí n bá ti sọ, mo rí ni. Kò dẹ̀ sí nǹkan tí mo sọ tí ò padà ṣẹlẹ̀, torí pé kó má bàa ṣẹlẹ̀ òun la ṣe ń pariwo kí àwọn ìjọba wèrè wọ̀nyí kí wọ́n lè máa gbọ́, kí wọ́n lè tètè ṣiṣẹ́ lé lórí. Aṣọ ti márúwá lọ́jọ́ sí, nígbà tí ọ̀rọ̀ ti márúwá tó dìde, gbogbo èmi àrólé bàbá tẹ̀tẹ̀, mo pariwo, mo polongo, mo falantia, mo ké rororororo. Ṣùgbọ́n kíkẹ́ mi ọ̀hún kọ́, ẹ mo iye ọmọ Yorùbá tó padà forí fa. Èbí lára ọmọ Yorùbá kan ni wọ́n gbé lọ tí wọ́n ná lakùn ẹ̀ toyúntoyún. Tẹ́ ẹ̀ bá tí gbọ́ information yẹn, lọ sórí àrólé bàbá 1010 TV 1, kẹ́ lọ wò ó mẹ́ẹ̀. Ẹ lọ sí orí àrólé bàbá 1010 TV lórí YouTube channel mi, ẹ máa bá pàdé. So tí n bá ti jòkóó, tí n bá ti ń fún yín ní information, ẹ má máa dágun lá sí mi, torí tẹ bá dágun lá sọ̀rọ̀ tí n bá sọ, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ kú tú ẹ o. Ẹ̀yin tẹ́ bá gbà pé ẹ wà nílùú òyìnbó, ẹ máa pe àwọn tó wà nílé, kẹ́ ẹ máa rán wọn létí, kẹ́ ẹ máa sọ sí wọn lọ́pọlọ kókókó báyìí làárọ̀ fàdítí. Ojú ogun láwà yìí, mo ti sọ fún yín. Yorùbá Nation, à ń rúgbó bọ̀ tẹ́lẹ̀ ni, igbó là ń rúbọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n a ti bọ́ sójú battlefield. Gbangbala ṣáńtà ń sìn ládé.
Àti wo àwọn Fúlàní lọ́ọ̀kan. Yorùbá Nation ti dúró báyìí, àwọn olóṣèlú náà dúró, gbogbo wọn ló gbébọn dání. Àwọn ọmọ Yorùbá Nation, àwa náà gbé agbé Olódùmarè a níbọn, ṣùgbọ́n Olódùmarè la gbé síwájú wa. Ó ti wà, á ti wà lójú battlefield, lójú ọlọ́mọ òtó. Ọ̀tá kú àwáyè, ọ̀tá kú àwáyè. Gbogbo yìí ni mo kí. Ẹgbẹ́ program yìí, ẹgbẹ́ rìnrìn àjò, ẹgbẹ́ program tẹ́ ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ bá mi gbé rìnrìn àjò. Ẹ̀yin ọmọ Yorùbá, láti sèfù ẹ̀mí ni o. Now, Tinubu ó dìde, ó gbéra, ó ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba aládé kankan tí wọ́n pera wọn ní top class. Wọ́n ń bẹ lára meeting yìí, wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ah! Àṣírí ọba ìlú Ọ̀wọ̀ tú pọ̀. Ẹ̀yin ọmọ ìlú Ọ̀wọ̀, ẹ súnmọ́ mi, ẹ wá wo, ẹ wá gbọ́ ikú tó pa yín nínú ṣọ́ọ̀ṣì, ẹ wá gbọ́ lẹ́nu mi. Ikú tó pa yín, tó pa àwọn èèyàn yín ní ṣọ́ọ̀ṣì, ẹ̀yin olórí ọ̀dọ́ tí ẹ wà nílùú Ọ̀wọ̀, mo ní kẹ́ ẹ súnmọ́ mi. Gbogbo ọmọ Ọ̀wọ̀ pátápátá, ẹ̀yin ọmọ Ọ̀wọ̀ tẹ́ bá wà bí, ẹ bá mi gbé lọ sórí platform àwọn ọmọ Ọ̀wọ̀, ẹ gbé lọ bẹ̀. Diaspora lẹ wà ní, ẹ ní group tó jẹ́ ti ọmọ Ọ̀wọ̀, ẹ bá mi sọ síbẹ̀ so that àwọn tó wà ń bẹ̀ á lè pélé, wọ́n á lè pe àwọn èèyàn wọn á lé pé báyìí báyìí la mà gbọ́ o lẹ́nu àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n Olúmọ ẹ̀kọ́ ọba lọ́la JP. À ń sọ fún yín, ẹni irọ́ ni. À ń tú wọn láṣìírí. Ṣé ẹ mọ̀ wípé àwọn gọgọgọ wọ́n ti sún kọ̀ǹgìrì ńsìn? A ti sún wọn, sún wọn, sún wọn kọ̀ǹgìrì, wọ́n fẹ́ yí ojú padà báyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ súnmọ́ wa, ẹ wá gbálàyé ọ̀rọ̀. Tinubu ó ṣe ìpàdé yẹn, ó ṣe ìpàdé yẹn pẹ̀lú àwọn top class ọba kọ̀ọ̀kan, pẹ̀lú àwọn olórí ọba ilẹ̀ Haúsá àti Fúlàní àti fake Buhari. Kí ni wọ́n ṣe, ẹ̀yin èèyàn mi? Wọ́n wá, Tinubu wá lọ rò fún wọn wípé ní ilẹ̀ Yorùbá o, a ti fẹ́ dá dúró, a ti fẹ́ gbalẹ̀ Yorùbá, torí pé wọ́n mọ̀ wípé now nílẹ̀ Yorùbá báyìí, àwa tá a ti gba Olúwa àtolùgbàlà gbọ́, tí a ti gba Jésù Kristi gbọ́, tá a ti gba Ànábì gbọ́, tá a ti gba Olódùmarè gbọ́, tí a ti gba Yorùbá Nation gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà wa, àti ń wọ 60 to 70% mọ́ wọn lọ́wọ́. Wọ́n ti rí i pé a ti ń wọ 60 to 70% mọ́ wọn lọ́wọ́. Wọ́n wá wò wípé, ah, kí ni wọ́n fẹ́ ṣe? Ṣẹ̀dẹ̀ mọ̀ pé agbára ń bẹ lọ́wọ́ wọn? Wọ́n sì wò pé agbára ń bẹ, ó ń bẹ ní ọwọ́ wọn. Tinubu wá ké gbàjarè, ó ké lóhùn rárá, ó ké lókè pé òun ló kàn sẹ́ ẹ jọ̀ọ́, ẹ bá òun fọwọ́sowọ́pọ̀ kọ́ gbé kínní wà, òun ló mà kan, torí pé tí ò bá ti kọ òun, gbogbo yín pátápátá ìjẹyín tán nìyẹn. Ó kọjú sẹ́yìn, ó pàrokò fún gọ́vnà tó wà ní Abẹ́òkúta ní Dàpọ̀ Abíọ́dún. Ó kọjú sẹ́yìn, ó pàrokò fún lọ́jọ́ kìíní àná, ṣùgbọ́n ẹ̀yin ò mọ ìdí ẹ̀. Èmi àrólẹ́sẹ̀ wàá mọ̀ dín nǹkan tó fi pàrokò yẹn, pé tí ò bá sí tòun, ẹni tó wà lẹ́yìn òun kò lè di gọ́vnà. Ó rán létí pé o gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, gbogbo nǹkan ló gbọ́dọ̀ ṣe. Ẹ̀yin tèmi, mo lẹ́ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Mo ṣẹ̀ ń mẹ́yẹ bẹ̀ lápò ni o, ẹyẹ mo ṣẹ̀ ń mu bọ̀ lápò fún yín ni. Ẹ máa gbọ́ wìrìwìrì lọ́sàn yìí. Arólè bàbá tẹ́ntẹ́n ni o, Olúmọ̀ ọba lọ́la JP. Ẹ̀yin ọmọ Yorùbá, Tinubu á ké lóhùn rárá, ó ké, òun gan náà sunkún lórí tẹlifíṣàn, ó sunkún sí àwọn ènìyàn yìí lọ́rùn pé ẹ ṣàánú, kí lòun lè ṣe? Àwọn aráabí wá sọ fún wípé now, nǹkan tó lè ṣe wà tí o fi máa dúró nídúró, pé n tó máa ṣe yẹn òun ni wípé wá pàṣẹ nísàlẹ̀ pẹ̀lú àwọn governors ilẹ̀ Yorùbá wípé lẹ́tà kan máa wá látòkè tá a máa gbé fún ẹ gàdàgbà gàdàgbà. Lẹ́tà yẹn gbọ́dọ̀ ó máa wà lọ́wọ́ rẹ tá a máa issue fún ẹ. O gbọ́dọ̀ lọ gbé àwọn lẹ́tà yìí, kó o pe gbogbo governors ilẹ̀ Yorùbá, kó o pè wọ́n jọ. Tó o bá ti wá pe gbogbo àwọn governors yìí, wá tender lẹ́tà yìí, wá tender ẹ̀ sí wọn. Ẹ bá mi sọ̀rọ̀, bàbá mi Kóìkì Ọláyọmí Kóìkì, The White Lion of Yorùbá land, ẹ káàbọ̀ sórí ètò mi. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo kí yín o. Ẹ̀rí ńgbà tá a tún dárúkọ yín gan, wọ́n tún fẹ́ play automatic pledge, tún fẹ́ play national anthem wa gan fún yín. Ẹ bàbá ẹ, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi gbé, ẹ gbé program yìí, ẹ bá mi gbé rìnrìn àjò, ẹ bá mi gbé rìnrìn àjò. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ń bí, ẹ gbé program yìí rìnrìn àjò. Wọ́n wá pè é, wọ́n wá sọ pé òkè eléyìí tó sunkún yìí ti tó. Ṣé ó sọ pé, ṣé ó ń sọ pé Buhari nìkan ló ń sunkún lórí tẹlifíṣàn? Òun gan sunkún sí wọn lọ́rùn wípé dọ́dọ́gbọ̀nsẹ́ mo gbọ́dọ̀ jẹ president yìí, dọ́dọ́gbọ̀nsẹ́ president yìí gbọ́dọ̀ tẹ̀mí lọ́wọ́ nítorí pé èmi ló kàn. Ṣùgbọ́n tí ẹ bá ti wá lajú sílẹ̀ tí ò bá ti kàn mí, kẹ́ ẹ mọ̀ pé gbogbo yín pátápátá ayé yín bàjẹ́. Ó wá ń sọ fún wọn nílùú Haúsá pẹ̀lú agbára tó ní. Ṣe é mọ̀ pé nílùú Haúsá náà, bó ti ṣe ṣe yẹn, wọ́n sì ń bẹ̀rù Tinubu. Wọ́n mọ̀ pé òun ni àgbà tó tí àwọn Yorùbá sì ń wò lójú. Ṣe mọ̀ pé àwọn Afẹ́nifẹ́re tó yẹ ká máa wò níwò pé aláwọn àgbà sílẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́bi ni wọ́n. Àwọn go tiẹ̀ wá dúró lórí Yorùbá ń sìn, ọ̀dọ̀ Peter Obi ni, ọ̀dọ̀ Peter Obi ni gbogbo wọn wà tí wọ́n ti ń bá ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, torí pé àṣàsí àti èdì ó ti wọnú ayé tiwọn lọ. Ẹni tí ò bá ti gbọ́rọ̀ sí Yorùbá Nation lẹ́nu, ṣe mọ̀ pé àṣàsí àti èdì ó máa máa wọ ọ̀rọ̀ ẹni tá a fi ṣiṣẹ́. Tí wọ́n bá para wọn wá fún ara wọn kó sínú omi. Tí wọ́n bá gbé poison jẹ fún ara wọn, wọ́n máa gbẹ sórí ìdúró. Tinubu wá pariwo lóhùn rárá, ó sunkún pé sẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá ti lè support mi o, kí n make sure pé mo gba èmi lọ́kàn yìí, ó kàn mí, èmi ni mo dẹ̀ jẹ́, ayé yín ó tán báṣábáṣá nìyẹn. Gbogbo ọmọ yín pátá, àwọn OPC tí wọ́n jí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, wọ́n máa wipe everybody yín, because àwọn OPC ò ní fi àyè gbà á kí ẹ̀yin terrorist sì máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe nílẹ̀ bàbá wa. Tinubu wá rán wọn létí, ó ní ẹ rántí pé o gbogbo nǹkan tó bá wù yín lẹ̀ ń ṣe nílẹ̀ wa. Ẹ di ọwọ́ ọkọ mú, ẹ máa báyàwó sùn. Ẹ di ọwọ́ ọmọ, ẹ di ọwọ́ bàbá mú, ẹ máa bọ́mọ sùn. Ṣe mọ̀ pé gbogbo bá a ṣe ń gbọ́ òun náà, kò sílẹ̀ tí mo fún àwọn èèyàn mi láṣẹ láti jáde láti condemn yín. Tó bá ní Fúlàní tó bẹ́ ọwọ́ àgbẹ̀ sínú oko, ṣe mọ̀ wípé èmi òun náà ni mo tún sì ń pa wọ́n lẹ́nu mọ́? Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe òun, a tún pàṣẹ débi pé tí wọ́n bá mú Fúlàní, kò gbọdọ̀ lo 24 hours nínú ọgọ́ ọlọ́pàá, nínú ẹ̀wọ̀n tó fi máa release ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé èmi òun náà ni mo sì ń ṣe fún yín o? Ṣùgbọ́n tẹ́ bá wá lè lajú yín sílẹ̀ pẹ́rẹ́ tí èmi lọ́kàn yìí fi tó fi kúrò ńbẹ̀, tó fi kan Yorùbá Nation, pé ayé yín bàjẹ́ o. Gbogbo àwọn OPC ọmọ ọkọ ilẹ̀ Yorùbá àti àwọn akíkanjú ọmọ ilẹ̀ Yorùbá pápátá, gbogbo yín náà máa wipe dànù. Àwọn àgbààgbà yìí, wọ́n wá fọwọ́ lẹ́rán, wọ́n wá wòye, wọ́n wá jòkóó, wọ́n wá ṣe ọ̀rọ̀ ló máa sọ o, Tinubu. Ṣùgbọ́n àwa tún wá lọ́gbọ́n tá a lè dá sí i. A ní nǹkan kan tí a lè ṣe fún ọ. Àwa ní àwọn nǹkan kan tí a máa táwa náà máa prepare fún ẹ, torí pé gbogbo bá a ṣe ń jayé bìṣà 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 bìṣà, tá à ń kálá, tá à ń dájú, tá a tún hùwà ìkà tí ò sẹ́ni tó mú wa, ó ń dùn máwa náà nínú. Kí n tó gbàgbé, Tinubu tún rán wọn létí ti Ìgángan. Oníṣẹ́ ẹ rántí nígbà tí wọ́n lé sórí tó lé sẹ́ríkì yín ní ìlú Ìgángan? Oníṣẹ́ ẹ rántí pé èmi náà wà lára ẹni tó tako gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Ńgbà tẹ́ ẹ dẹ̀ gbéra tẹ́lẹ̀ fẹ́ lọ pa wọ́n lóru, ṣe mọ̀ pé àwa náà la lé gbogbo àwọn ọlọ́pàá, àwọn tó yẹ kó dáàbò bo ìlú yẹn, àwa la lé wọn lọ. Ṣèbí ẹ ráyè ṣe ọwọ́ yín bẹ́ẹ̀ ṣe bẹ́ apá lẹ bẹ́ ojú lẹ bẹ́ ẹsẹ̀ lẹ bẹ́ ọrùn. Ta ló padà bí yín? Ta ló padà mú yín sí? Fúlàní mélòó náà padà pa? Oníṣẹ́ ẹ rántí gbogbo nǹkan wọ̀nyẹn? Làwọn Fúlàní wá rí i pé lóòótọ́ ìjà wa ló ń gbè. Ẹ rí i pé nílẹ̀ Haúsá ń sìn, wọ́n pariwo Tinubu, pariwo gbogbo kan ní àjọmọ́ wọn ni. Now wọ́n wá prepare lẹ́tà, wọ́n wá gbé lẹ́tà kalẹ̀. Wọ́n wá ní lẹ́tà yìí o, ó wá kù sí ẹ lọ́wọ́ o, Tinubu. Lẹ́tà yìí ó wá kù sí ẹ lọ́wọ́ bó o ṣe máa ṣe é. Lẹ́tà yìí ó wá kù sí ẹ lọ́wọ́ ọ̀nà tó o máa gbé gbà. Má wàá believe pé àwa la máa bá ẹ ṣiṣẹ́ yìí, ìwọ gọ́gọ́ fún ara ẹ ló máa ṣiṣẹ́ yìí o. O máa wá pe àwọn ọba kọ̀ọ̀kan tí o mọ̀ wípé wọ́n jẹ́ gbajúgbajà tó yẹ pé Tó hàn bá tí ì sọ̀rọ̀, ọba ìlú mi ò lè gbí, ọba ìlú mi ò lè sọ̀rọ̀. Tí àwọn ará bíi tọ́ba míì gan bá sọ̀rọ̀ gan, tí wọ́n bá sọ pé ó yá, panumọ́, sọ pé ọba yẹn máa dákẹ́ ní bí ọbẹ̀ páànù tí ò ní lè lágbára. Àwọn ni kó kó jọ. Information yìí dárúkọ àwọn ọba kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ṣùgbọ́n àwa ò ní dárúkọ torí pé àwa gan ti ṣetán sí láti máa bẹ àwọn ọba wa. A ti ṣetán sí láti máa ṣèpẹ̀ fáwọn ọba wa wípé kó yé gbàbọ̀dè fún wa mọ́, kó tẹ̀lé àwa ọmọ Yorùbá Nation, torí pé àwa ni wọ́n jọba lé lórí. Program ṣe ń bọ̀ lórí ìyẹn, kì í tí ì ṣe ní. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n wá gbé lẹ́tà yìí, wọ́n gbé fún Tinubu, wọ́n ní kó gbé lọ sísàlẹ̀, kó lọ ṣiṣẹ́ lé lórí. Tinubu, ẹ̀yin ọmọ Yorùbá, Tinubu tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ó wá gba lẹ́tà yìí látòkè, ó wá wá sísàlẹ̀. Nígbà tó dé, ó wá pe àwọn ọba top class wọ̀nyí, ó pè wọ́n mọ́ra. Ó pe gbogbo governor ilẹ̀ Yorùbá, ó pè wọ́n mọ́ra, ó wá bá wọn sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tèmi, ẹ̀ sọ wípé kí ni lẹ́tà tí wọ́n kọ, kí ni nǹkan tó wà nínú lẹ́tà tí wọ́n gbé fún Tinubu? Ẹ jẹ́ iṣẹ́ mi mu díẹ̀.
Àmì lòun ìwọ làmì. Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́. Àkọ́rí ìran ẹ̀ ojú ògo rẹ̀.
This is the government we vote for. This is the palliative they promise they are bringing. This is Plateau State, Jos. Today's date is 24th of October. This is what is happening in Jos City. This is what is happening in Jos City. This is Jos City. You can see the masses. Everybody wants to get food to eat. What a government! What a government! Look how people are struggling. People are struggling to have food. Look at people. Look at, okay, let's look at the hold up. Just take a look at the hold up of Plateau State today. No way entrance, no way out. Look at the hold up. Okay, let's look at the outside. If you're trying to go out from Jos City, can you see the hold up? Can you see the cars?
Ẹ̀yin ọmọ Yorùbá, èmi àrólé bàbá tẹ́ǹtì, ọmọ yín náà ni o, àbúrò yín. Ẹ máa gbádùn mi lónìí bí òyìnbó ṣe ń gbádùn ṣúgà, àbí kí n sọ pé bó ṣe ń gbádùn tíì. Ẹ gbádùn mi. Kí ló wà nínú lẹ́tà Tinubu? Òun la fẹ́ fẹnu sọ́nsìn. In tó wà nínú lẹ́tà rẹ̀, òun la sọ. Abẹ jáde, abẹ, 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 a máa bẹ ó ti dójú ẹ̀. A máa fọ́, a máa ayé wọn máa rún ni, ayé wọn máa rún pátápátá, ayé wọn máa rún. Ṣé wọ́n ní wọ́n fẹ́ ká kú sínú oko ìnira yìí? Ṣé wọ́n fẹ́ ká kú sínú oko ìnira yìí ni? Wọ́n máa kú síbẹ̀ tọmọtọmọ. Ẹ ṣeun, ẹ̀yin èèyàn mi, mo tún padà wá, mo padà dé, mo padà dé. Bẹ́ẹ̀ ni, àrólé bàbá tẹ́ntẹ́ mà ní o, Olú Mike Ọbalọ́lá JP. Mo kí gbogbo yín tí ẹ ti wà lórí ìkànnì, ẹ ṣé púpọ̀ o. Now, mo ní kí ló wà nínú lẹ́tà Tinubu tí wọ́n gbé, tí àwọn Fúlàní tí wọ́n gbélé Tinubu lọ́wọ́? Lẹ́tà, nǹkan tí wọ́n kọ sínú lẹ́tà yìí ni wípé ìwọ lọ sísàlẹ̀ ní ìlú rẹ, ní orílẹ̀-èdè rẹ. Ṣe mọ̀ pé Tinubu fún ara ẹ̀ confirm, ó ń confirm ẹ̀ fún wọn nígbà tó ń sunkún lórí tẹlifíṣàn lọ́jọ́sí. Ó ní òun sọ fún Buhari wípé kó wá ṣe kí ni, kó wá kó ṣe dáadáa fún orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. So àwọn náà nílẹ̀ North, wọ́n mọ̀ pé orílẹ̀-èdè nílẹ̀ Yorùbá, wọ́n ti jọ mọ̀ yẹn láàrin ara wọn, wọ́n ti jọ mọ̀ òtítọ́ yẹn láàrin ara wọn. Now, èyí tí wọ́n wá kọ sínú lẹ́tà tí wọ́n gbé lọ́wọ́ arákùnrin wa, ìyẹn bàbá wa àtọ̀lé, bàbá wọn tó gbé lọ́wọ́ bàbá wọn àtọ̀lé nì tí wọ́n gbélé lọ́wọ́, tí wọ́n ní kó gbé wá ní wípé ìwọ kó gbogbo àwọn ènìyàn rẹ jọ, sọ fún wọn wípé ilẹ̀ rẹ, Ilẹ̀ rẹ nídìí ààbò láti ọ̀dọ̀ wa wá. Ó ní kò sọ, ó ní pé gbogbo àwọn governors yẹn jọ, pé gbogbo àwọn ọba yẹn jọ, sọ fún wọn wípé ilẹ̀ rẹ o, ní orílẹ̀-èdè tiẹ̀ tó ti ń jẹ́ Jagaban, tó ti jẹ́ pé ìwọ ló jẹ lórí gbogbo wọn, ohun tó o bá sọ òun lábẹ́gẹ́, tó jẹ́ pé òdìdí lọ ṣe toll gate fún ìwọ àtàwọn ọmọ ẹ nìkan, tó jẹ́ pé ìwọ ló ń gbowó ẹ̀ tí ò dẹ̀ sí anybody tó yẹ ẹ́ lọ́wọ́ ẹ̀ wò, tó fi mọ̀ wípé alágbára ni ọ́, tó o gbéra lọ́jọ́ sí, ìwọ tó o lè pàṣẹ pé ó yá, kó lọ sí toll gate, káwọn army lọ pa àwọn èèyàn, kó lọ pa àwọn èèyàn ẹ, tó o dẹ̀ lajú sílẹ̀, tó o lajú, tó o kálá, tó o dájú, tó o tún hùwà ìkà ní ọjọ́ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tó o lè pa àwọn èèyàn ẹ pẹ̀lú àwọn military, pé ó yẹ kó o lè ṣiṣẹ́ yìí, ó yẹ kó o lè parí iṣẹ́ yìí. Sọ fún wọn wípé orílẹ̀-èdè rẹ, ilẹ̀ Yorùbá, ó nídìí ààbò láti ọ̀dọ̀ wa wá. Ẹ wo bọ̀bọ́ yìí, ó ní Adéníyì, ó ní onírọ́ ni ẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi gbàdúrà, ẹ bá mi gbàdúrà fún Adéníyì ẹ Fátúṣe, Fátúàṣe. Ẹ bá mi gbàdúrà fún Fátúàṣe pé gbogbo bí ibi ṣe ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sí àwọn èèyàn wa tí wọ́n ń fojú sunkún ọmọ, fojú sunkún aya, ẹni kó bá ẹ gbàládùra pé kọ́lọ́run jẹ́ kó test ẹ̀ wò. Ẹ bá gbàládùra pé kọ́lọ́run jẹ́ kó kàn án. Adéníyì, ẹni tó ń sọ̀rọ̀ tí mo dárúkọ yẹn, ẹ kò bá mi, ẹ bá mi gbàdúrà fún pé gbogbo nǹkan tí à ń sọ pé ó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn wa yìí, ẹ ní kí Ọlọ́run Elédùmarè jẹ́ kó délé ẹ̀, kó jẹ́ tiẹ̀. Tó bá pé ìlú òyìnbó ló wà, àwọn tó fi ilẹ̀ sílé, kí wọ́n visit wọn, kí gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú yìí kó dọ̀dọ̀ ẹ̀, kó náà lè fi ṣe kí ni tí ò bá tí ì kàn wọ́n, wọn ò lè mọ̀. Ẹ̀rí tó sọ pé onírọ́ ni wá, ẹ̀rí tó sọ pé ọ̀rọ̀ irọ́ là ń pa, ẹjọ́ ẹ kò bá mi ṣàdúrà yẹn fún ẹni. Gbogbo báwọn èèyàn ṣe ń sunkún, tọmọ ń sunkún gan tí wọn ò tí ìyá ò rọ́mú tó lè fún ọmọ níbi tí ebi ṣèbẹ́ni tó bá jẹun lọ mú ẹ̀ lé ló lè lómi tó lè fi fọ́mọ, ló lè lóúnjẹ. Ẹ kò bá wa gbà ládùúrà fún pé lágbára Elédùmarè o, lágbára àwọn onílẹ̀ o, lágbára àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ta sílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹni gbogbo bí ìbẹ̀kúnnù ṣe ń pariwo yìí, ẹni kò ṣẹlẹ̀ sílé ẹ̀, torí àwa náà mọ̀ pé àwọn olóṣèlú yẹn, wọn ò rí wá, wọn ò mọ̀ bẹ́yẹ̀ ìyà ń jẹ anybody, wọn ò mọ̀. Kọ́ ti fò fẹ̀rẹ̀ kọ́ lọ Dubai, kọ́ fò fẹ̀rẹ̀ kọ́ lọ Amẹ́ríkà, kọ́ lọ máa waste owó tó tọ́ sèmi àti yín, kọ́ lọ máa waste ẹ̀ ń bẹ̀. Ìyẹn ni wọn ò rí wa nàá. Àìmọye wọn tó ń ṣètò tó yẹ pé wọ́n á ṣe bí ìgbà tó pé kò tiẹ̀ sẹ́ni tì tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, bẹ́ẹ̀ dẹ̀ rí abẹ́ wọn ń wo orukutu. Irọ́ ni wọ́n ń pa o. Àwọn idiot yẹn ṣe ń sọ̀rọ̀ kiri yẹn, irọ́ ni wọ́n ń pa. Abẹ́ tí wọ́n gan gbóná, wọn ò kàn lè sọ̀rọ̀ síta ní àwọn ọmọ àlè. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, mo wá sọ fún yín, mo ní wọ́n wá kọ́ sínú ibẹ̀ wípé ìwọ sọ fún àwọn èèyàn rẹ nílẹ̀ Yorùbá wípé a nílò ilẹ̀ rẹ nílò ààbò láti ọ̀dọ̀ wa. Tó bá ti lè parí iṣẹ́ yẹn, àwa mọ̀ nǹkan míì tá a máa ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe wá rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, òun ló fa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ọ̀wọ̀, òun ló fà á o. Màá wá bẹ́ yín sí, màá já yín sí bó ṣe ṣẹlẹ̀, màá já yín sí. Now, ní ìgbà tí bàbá wọn Fúlàní Tinubu, Jagabutu, Jaga bandit, tó gbé lẹ́tà yẹn tó gbèdé, lóòótọ́ ló pe àwọn ọba wọ̀nyí, lóòótọ́ ló pe àwọn governors, ṣùgbọ́n nígbà tó wá ń pe àwọn governors ẹ́, ṣe rí ìwé yẹn, wọ́n ní kó pín fún gbogbo South West governor, kan bu ọwọ́ lù ú, kan sign sí. Ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n ní kán sign sí ìwé yẹn, kí gbogbo wọn fọwọ́ sí náà ní state by state pé a nílò ààbò láti ọ̀dọ̀ wọn. Ṣe rí i pé bàbá wèrè yẹn, ó ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn, ó ti ṣílẹ̀kùn. Òun gangan, Tinubu gangan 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 ló ṣílẹ̀kùn fún gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá. Tinubu gangan gangan ló kó àwọn olórí burúkú wọ̀nyí, ló kó wọn wọlé tó fi ń pa wá. Báwo ló ṣe jẹ́? Ẹ máa gbọ́ lẹ́nu mi. Báwo ló ṣe jẹ́? Mo lè máa gbọ́ lẹ́nu mi, mi ò tí ì lọ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ni. A ṣẹ̀ṣẹ̀ ṣe kí ni? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò.
Jàgàwèrè bẹ́ẹ̀ ni. Now, nígbà tí wọ́n wá sọ fún pé gbogbo South West governor pátápátá ni kó bu ọwọ́ lu ìwé yìí, pé tí wọ́n bá ti lè bu ọwọ́ lu ìwé yẹn, kán fi ìyókù lẹ̀, pé àwọn máa parí ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ò lè dédé ṣẹ́ láì jẹ́ pé ó lẹ́ni tó ṣẹ́ ẹ̀ṣẹ̀ wọlé? Bí ikú ilé ò bá pani, ṣé ẹ mọ̀ wípé tòde ò lè pani? Ikú ilé gangan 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 òun ni Tinubu, òun ló pe tìta wọlé wípé kó wá máa pa wá. Ẹ̀yin wèrè tẹ̀sí ń tẹ̀lé olóṣèlú, mi ò lè pè yín ní wèrè o, because wèrè ni pé ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe, torí tó bá pè yàn ní wèrè nígbà mi, wọ́n máa gba òun pé ẹni tí ò mọ̀ nǹkan tó ń ṣe, òun ni wọ́n ń pè ní wèrè. Tí ẹ sì wò wípé Tinubu òun lẹ fẹ́ máa tẹ̀lé, ẹ̀yin ọmọ Yorùbá, mo máa pè yín, mo máa bẹ̀ yín torí Ọlọ́run Ọba, ẹ jáwọ́ lẹ́yìn olóṣèlú. Oko ìparun rèé níwájú yín o, oko ìparun rèé níwájú yín, torí pé ọmọ Yorùbá ní àjọgbèdè ara wa, àfẹ́kẹ́ parun. Ẹ jáwọ́ lẹ́yìn olóṣèlú. Bí wọ́n ṣe ń jáde tẹ̀ ń jáde gọ̀tígọ̀tí tẹ̀lé wọn, òun nínú wọn fi ń dùn, torí pé kì í ṣojú lásán náà ni wọ́n ń lò fún yín. Wá gbàkàrà, wá gba dùdú ni òun lọmọdé fi ń mọ̀yán. Tẹ bá dàdúgbò kan lẹ́ni, tẹ fún ọmọdé ní àkàrà, tẹ fún ní dùdú, tẹ bá ti ń bọ̀ báyìí náà ti máa pariwo bọ̀dá tó fún wa ní kíní yẹn, wọ́n máa sátẹ̀lé yín ni. Òun ló ń ṣẹlẹ̀ sẹ́yìn èèyàn wa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo lẹ́ máa gbọ́ wìrìwìrì lẹ́nu mi, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyá mi Adénìkẹ́ Òfì, arẹwà obìnrin, mo rí yín bẹ́ẹ̀ o, mo rí yín bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Mo sọ fún yín pé ojú ogun lájọ wà, àjọ ń jagun yẹn ni, àjọ ń jagun. Ó níbi tó yẹ kí n wà, mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ní rere, ṣùgbọ́n mo gba kọ́ yẹn látòkè pé àrólé ó ti ṣẹlẹ̀ o, ó yá bọ́ọ̀ta. Òun ni mo ṣe fi gbogbo nǹkan tí mò ń ṣe sílẹ̀ tí mo ṣe wá dá èèyàn ọmọ Yorùbá lóhùn. Now, nígbà tí wọ́n wá tí wọ́n parí lẹ́tà yẹn fún pé kí gbogbo South West governor kí wọ́n buwọ́lù, tán bá ti lè buwọ́lù tán, kán fi yòókù dá wọn, àwọn máa parí iṣẹ́ tó kù. Àwọn aráabí wọ́n wá pe gbogbo South West governor, wọ́n pè wọ́n, ṣùgbọ́n lásìkò tí wọ́n pè wọ́n yẹn ní ìlú Ọ̀ṣun níbi tí wọ́n ti dìbò last, ẹ̀ àwọn state méjì péré ni ò sáyìn ẹ̀ ni ò bá wọn sí níbi tí wọ́n ti pe ìpàdé yẹn. Àwọn méjì péré ni ò sí níbi tí wọ́n pe ìpàdé yẹn sí. Àwọn méjì yẹn ni nítorí pé wọ́n ń dìbò. Bọ̀bọ̀ oníkù àgbè, oníkù akèrègbè tí ó ṣẹ̀ jẹ́ kiri tó ń gbé kù bíkú ọ̀dẹ́lẹ̀sìnrìn, ikú tòròmagbè tó ń gbé jókiri yẹn, tinú ẹ̀ ń dùn sínú inú ẹ̀ ń dùn torí pé àwọn èèyàn ẹ̀ wà nínú wọ́n wà nínú oko ẹrú. A lè rí tiẹ̀ jẹ. Gbogbo àwọn tó yẹ kó sòótọ́ ọ̀rọ̀, ó ti tẹ̀ wọ́n lẹ́nu mọ́lẹ̀. Òun ló fi ń gbé ikú wèrè yẹn. Ẹ sì fi yẹn lẹ̀ ní tiẹ̀, ẹjọ́ sì máa ẹjọ́ máa ja yí ẹ̀ tán, ẹjọ́ máa ja yí ẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀ kékeré pínísí báyìí ló kù fún wọn, pínísí báyìí ló kù. Ọlọ́run ń bọ̀ wá bá wọn, ìdájọ́ ń bọ̀ wá bá everybody wọn. Iye state yẹn nìkan òun nítorí pé wọ́n dìbò yẹn lọ́wọ́ ni wọn ò fi ráàyè sí nǹkan tá à ń sọ̀rọ̀ ẹ̀. Ọ gómìnà Ondo State, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ ti ń bá mi bọ̀ bí mo ṣe ń sọ yẹn? Ṣé ẹ ti ń bá mi bọ̀? Ṣé ẹ ti ń bá mi bọ̀ bí mo ṣe ń sọ yẹn? Ṣé ẹ ń bá mi bọ̀? Now, gómìnà ńgbà tó wá pé Akérédolú ti ìlú Ondo State, Akérédolú wá yarí, Akérédolú wá yarí, ó wá lóun ò ṣe, òun ò fọwọ́ sí ìwé nonsense kankan. Ó ní àwọn Àmọ̀tẹ́kùn, ó ní wọ́n bẹ ní state tòun, pé òun ò nídìí any bandit, any Fulani terrorist in uniform kankan ní ọ̀dọ̀ òun. Ṣe mọ̀ pé bàbá yẹn òun náà yí lórí tó máa sọ wípé ẹni tó nífẹ̀ẹ́ ìlú, òun náà gbìyànjú, ó nífẹ̀ẹ́ ìlú, ó nífẹ̀ẹ́ àwọn aráàlú ẹ̀. Ẹ wò gbà tí wọ́n ṣe ọ̀rọ̀ ẹ má kó kí lorúkọ ẹ, ẹ má kó màlúù káàkiri káàkiri street. Ṣe mọ̀ pé ọ̀dọ̀ Akérédolú ló ti kọ́kọ́ wá pé èmi ò fẹ́ rí yín sẹ́, ẹ pa àwọn èèyàn mi. Kátẹ̀gbà pé òun náà ní tiẹ̀ lọ́wọ́, torí gbogbo wọn pátá kò sí kò sílẹ̀ tó sàn nínú wọn. Díẹ̀díẹ̀ kéékèèké náà kò fi yàtọ̀ síra wọn. Ṣe mọ̀ pé àwọn guys ọ̀dájú ni wọ́n, wọ́n kálá, wọ́n dájú, wọ́n dẹ̀ hùwà ìkà.
Ṣùgbọ́n Ọlọ́run máa ń kó sí ṣàpọ̀pọ̀ Ọlọ́run lo wèrè ńgbà míì tágbẹnu ẹ̀ sọ̀rọ̀, òun ló ń ṣẹlẹ̀ sí wọn gbà míì. Orí ẹ̀ kodoro yẹn á kó sí adéóyá ṣe kọ́ báyìí fún àǹfààní àwọn aráàlú rẹ̀. Òun ló wá sọ̀rọ̀ jáde tó sọ̀rọ̀ sókè pé èmi ò fẹ́ ẹni lẹ́tà kankan, èmi ò fẹ́ ààbò kankan láti ilẹ̀ Haúsá. Mo ní Àmọ̀tẹ́kùn ní ìlú mi tí wọ́n dẹ̀ ń ṣọ́ aráàlú mi. Ó sọ fún Tinubu bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ó rò fún Tinubu bẹ́ẹ̀ pé òun ò fẹ́ sẹ́ẹ̀ tó bá jẹ́ pé ti ìlú tòun tóun wà yìí o, tóun dúró sí yìí o, tí Ọlọ́run Elédùmarè fi ń ṣe aṣojú níbẹ̀ o, àwọn èèyàn òun o, òun ṣetán láti dáàbò bò wọ́n láì gba àṣẹ láti ọ̀dọ̀ yín, àbí òun nídìí ẹni security kankan láti wá sèfù ilẹ̀ òun. Òun ò ní, òun ò nídìí ẹ̀. Òun dágájíá láyé ara òun gédégbé láti dáàbò bo àwọn èèyàn òun, torí pé kí ààbò lè wà òun la fi dá Àmọ̀tẹ́kùn. Nígbà tẹ́ bá tún kó sójà wá, àbí tẹ́ kó àwọn èèyàn tẹ́ fẹ́ kó wá, tẹ́ fẹ́ wá fi ṣe ààbò nínú ìlú, ibo náà fẹ́ fi Àmọ̀tẹ́kùn sí? Ẹ́ ibo fi Àmọ̀tẹ́kùn sí? So fún díẹ̀ yìí, ẹ di ọ̀dọ̀ yín mú, ẹ di lẹ́tà yín mú. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí Akérèdọ́lù sọ rèé o, tí wọ́n fi lọ attack ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀. Ẹnu mi lẹ ti gbé gbọ́, legit and confirm. Bó bá wù yín kẹ́ ẹ gbọ́, bó bá wù yín kẹ́ ẹ má gbọ́, ẹ̀yin lẹ́mọ̀ o, mo ti sọ tèmi. Ọ̀rọ̀ tí Akérèdọ́lù sọ rèé o, tí Tinubu fi sọ pé ẹ̀ẹ́n, so ìwọ believe pé o ní ààbò, o létò ààbò nílùú ẹ̀, àbí o fi pé àwọn Àmọ̀tẹ́kùn tó níyẹn wọ́n lè dáàbò bò ẹ́, àbí o fi pé gbogbo nǹkan tí o ní nílùú ẹ̀ yẹn tó fi sorí kónkó, tó fi sojú kọnọbọ bí ojú kọ̀ọ̀kọ̀ àtẹ̀mẹ́rẹ̀ yẹn, Tinubu ló sọ bẹ́ẹ̀ o, tó fi sojú kónkó torí ẹ̀ orí ẹ̀ tó pa láàrin yẹn, tó fi believe pé kò sí ààbò kankan tá a lè fún ẹ, ààbò ń bẹ nílùú ẹ̀, àbí? Ó dáa, ó tàka sí i. Ẹ̀yin ọmọ Yorùbá o, mo lè mi àrólé bàbá tẹ́tẹ̀ máa fún yín lẹ̀ jí. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ gbọ́. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ̀yin lẹ mọ̀. It's up to you. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́, ẹ gbọ́. Ọ̀rọ̀ ń bẹ, mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí mẹ́yẹ bọ̀ lápò fún yín ni. Èmi ò ṣeré, mi ò bá yín ṣeré. Mo ń sọ fún yín, kì í ṣe pé bóyá ẹ̀yin tẹ́ wà lẹ́nìkanlẹ̀ mo lájọ ń ja ogun yìí ni. Tẹ̀mítẹ̀mí lèmi àrólé fi ń jà á, torí pé tí n bá jagun yìí, àwọn ìrandíran ọmọ mi wọ́n máa sọ pé lẹ́yìn wá ọ̀la pé no, bàbá wọn gbìyànjú. Tí ọmọ mi ò bá sọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti mọ̀ mí, tẹ́ ẹ mọ̀ sí ọwọ́ mi, ẹ máa sọ lẹ́yìn wá ọ̀la pé àrólé bàbá tẹ́ntẹ́n Olú Mike Ọbalọ́lá JP, bàbá náà gbìyànjú gẹ́gẹ́ bí bàbá mi ṣe gbìyànjú, ṣùgbọ́n mo mọ̀ wípé.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our next time. Bye guys, catch my next video. Bye guys.